Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ̀nyí èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé tẹ̀ ń láǹfààní àti máa wò wá níkànnì Yorùbá Gidi TV. Ẹ̀yin olólùfẹ́, ẹ̀yin alátìlẹyìn, ẹ̀yin tí ẹ̀ ń fàdúrà ràn wá lọ́wọ́, ẹ̀yin tẹ̀ ń fi gbogbo ohun tí ẹ ní lágbára láti fi máa ran ìkànnì Yorùbá Gidi TV lọ́wọ́ kó lè máa tẹ̀síwájú. Amọ̀rírì mọ̀yì yín. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ǹjẹ́ lónìí ẹ jẹ́ á tún sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́ gbò bí ẹni ó wẹ̀kún lórí ohun tá a ṣe táyé fi dúró kunkun. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ìlera, ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa bí àwa adúláwọ̀ ó ṣe gbé àwùjọ wa ga, gbé àwùjọ wa dìde ní gbogbo ẹ̀ka, pàápàá jùlọ lọ́nà ètò ìlera pẹ̀lú tí Elédùmarè fi jíǹkí wa. À ń sọ̀rọ̀ nípa ìlò ewé àti egbò nílànà ìbílẹ̀, ṣùgbọ́n lọ́nà ìgbàlódé fáǹfààní àwùjọ wa. Lónìí mo wà pẹ̀lú ẹni tó nímọ̀ nípa ìlò ewé àtegbò tí wọ́n sì fi ń ṣiṣẹ́ ṣe. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé o, ẹ ṣeun, ẹ ṣe, ẹ kú bẹ́ẹ̀ tí ń fi ti yín lẹ̀ tẹ́ ń gbọ́ ti ẹni ẹlẹ́ni.
Àdúpẹ́.
Torí iṣẹ́ tẹni ẹlẹ́ni lẹ̀ ń jẹ́. Ṣe mọ̀ pé ọ̀pọ̀ ló ní platform tó jẹ́ pé ọ̀tọ̀ ni tí wọ́n fi ń ṣe. Tẹ́bẹ́ bá sì wo ohun tí wọ́n fi ń ṣe, kò ṣàwọn èèyàn láǹfààní kan báyìí. Ṣùgbọ́n ẹ̀yin decide pé platform tiyín ẹ fẹ́ fi máa ṣe tó jẹ́ pé yóò máa ṣàǹfààní fún ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ nílẹ̀ yìí àti lókè òkun, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá. Ẹ ṣé.
Àdúpẹ́.
Ẹ sà.
Ẹ̀yin gẹ́gẹ́ bí pèdèpèdè orí rédíò, as a professional broadcaster, tí ẹ tún yíjú síbi ṣíṣàmúlò ewé àtegbò láti fi tún tàwọn èèyàn ṣe, láti fi ran àwùjọ lọ́wọ́ nípa ọ̀rọ̀ ìlera.
Yes. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
A ti wá sílé iṣẹ́ yín, a sì ti jọ jùmọ̀ ṣètò papọ̀ lórí ìkànnì Yorùbá Gidi TV bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta báyìí.
Bẹ́ẹ̀ni.
Mo lérò pé ó tásìkò fún mi láti béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín.
Ó ti yá, ẹ̀rù òkú bodò.
Ẹni ẹ ti ṣiṣẹ́ ìwádìí tó pọ̀, ẹ sì ti lọ kọ́ṣẹ́kọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ sí pé ó jẹ́ ẹ̀bùn fún yín láti lo ewé àtegbò àti ìmísí.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn tí wọ́n ti ṣalábàápàdé yín níkànnì Yorùbá Gidi TV, bí wọn ò bá kàn sí mi, wọ́n ṣà ń kàn sẹ́yìn. Ṣé ẹ lè fọwọ́ gbóyà wípé àwọn tẹ́ ẹ̀ ń ṣe wọ̀nyí ti ṣàǹfààní láyé àwọn èèyàn kan?
Bẹ́ẹ̀ni. Ah! Ayé àwọn èèyàn kan kẹ̀, àwọn tá à ń ṣe ti ṣàǹfààní láyé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kí Ọlọ́run túbọ̀ jọ kó máa sọ irọ́ wa dòótọ́. Torí ṣe rí ọ̀pọ̀ tá à ń ṣe yìí, kì í ṣe try and error, torí pé n tá a ti wádìí ẹ̀, tá a ti dánwò tó jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́pọ̀ ọ̀gbà náà, ṣe mọ̀ pé ọ̀rọ̀ àwọn kinní yìí dàbí ọ̀rọ̀ electronics ni. Ẹ lè rà bí ẹ ti rà á nìsín kó taná yan, kẹ́ ẹ sì padà gbé délé kó di nǹkan míì. Ni mo fi sọ pé kọ́lọ́ ń túbọ̀ máa fi pọ́n wa lé.
Àmín.
Bàbá ṣe ń sọ pé bí ó ṣe rí rèé, kọ́lọ́ mọ́ gbà látẹnu wa sétí ara rẹ̀ kó sì mọ́ bá a fàṣẹ sí. Ṣùgbọ́n pé ṣó ti ṣàǹfààní láyé àwọn èèyàn kan yẹn, àbùkù, bí ìgbà tá a bù ú kù, ó ti ṣàǹfààní láyé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé àwa gan lónìí a lè kà á. A lot, kì í ṣe gbogbo èèyàn ló máa ń send review. Ẹlòmíì yóò kàn tú, báwo ni wọ́n ṣe ń pè, ẹlòmíì yóò kàn tú recommend ni. Ẹlòmíì yìí send review. Tẹlòmíì bá lo nǹkan yín tó bá bá a lára mu, kò ní wá pè yín pé a dúpẹ́, yóò tún recommend yín fẹ́lòmíì. Ah, ọmọ ya, mo mọ lókìní yóò mọ̀ ṣiṣẹ́, wọn náà try wọn wò. Ntí a máa ń rí yẹn lọ́pọ̀ ọgbà, a dẹ̀ ń rà wọ́n tó ń send review náà tí wọ́n ti ẹ̀ pọ̀ tí ò lóǹkà.
Fáǹfààní àwọn tí ò tiẹ̀ wo ìkànnì Yorùbá Gidi TV rí tàbí àwọn tí ò tiẹ̀ rí ètò yìí rí, ẹ ṣàlàyé díẹ̀ nípa àwọn nǹkan tẹ́ ń ṣe nílé iṣẹ́ yín àti orúkọ ilé iṣẹ́ yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ṣé, ilé-iṣẹ́ wa ní The Yorùbá Remedy. Bókọ ẹ ṣe dún, òun náà níṣẹ́ tí ń ṣe. Àwọn nǹkan èlò àtojútùú ilẹ̀ Yorùbá lórí ìwòsàn àti àwọn nǹkan míì. Yálà à ń sọ̀rọ̀ bóyá ìtọ̀ ṣúgà ni o, ẹ̀jẹ̀ ríru ni o, àbí ìfúnpá gíga ni o, à ń sọ̀rọ̀ sétọ̀ ni o, à ń sọ̀rọ̀ jẹ̀dọ̀jẹ̀dọ̀ ni o, à ń sọ̀rọ̀ nǹkan ọmọkùnrin tí ò tó bó ṣe yẹ ó tó ni o, à ń sọ̀rọ̀ ọmọkùnrin náà tí ò lè ṣe bó ṣe yẹ ó ṣe ni o, à ń sọ̀rọ̀ àwọn obìnrin náà táwọn náà níṣòro àwọn inú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, à ń sọ̀rọ̀ àwọn àrùn takó látara àbálòpọ̀ ni o. Gbogbo ohun tó bá ti ní ṣe pẹ̀lú àrùn tàbí àìsàn, Ó ní iléeṣẹ́ The Yorùbá Remedy ni wọ́n ní ojútùú fún pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run.
Kí ló kọ tí kí ló kọ tí yín lẹ́kùnrin?
Fáǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wò. Adésínà Òkìkíọlá lórúkọ mi. Mo jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́.
Ọ́fíìsì yín náà sì wà ní ìlú Ìbàdàn.
Ìbàdàn bí náà lọ́fíìsì wa náà wà.
Ẹ kọ́kọ́ ṣàlàyé díẹ̀ fún wa nípa ibi tí iṣẹ́ ìwádìí dé dúró àti ìpele tẹ́ ẹ tún gbé iṣẹ́ ṣíṣètò ìlera ìrọ̀rùn fáwọn èèyàn dé nípasẹ̀ ewé àtegbò.
Ẹ ṣé. Ṣe rí ibi tí a bá wádìí dé ń sìn, ó ní wípé a ti a ṣe realize ń sìn ni wípé ẹni tí òpó ara rẹ̀ bá ti gbó, kí lòpó ara?
Okay.
Immunity àbí immune system.
Okay.
Ó ní òpó. Ṣe mọ̀ pé tí igi bá wù ń sìn tó nàró, yóò wá pẹ̀ka pẹ̀ka pẹ̀ka. Ṣe wá rí tí igi yẹn bá ti níṣòro láti inú gbòǹgbò ẹ̀, root, gbogbo ẹ mọ̀ rí jàsà ẹ̀ lára àwọn ẹ̀ka tí ń bẹ lára ẹ̀. Ẹni tó bá mọ̀, ẹni tó bá lójú nínú yóò mọ̀ pé inú nínú root ni igi yìí ti níṣòro táwọn ẹ̀ka yẹn náà fi ní problem. Igi inú wa ó ní immune system wa, igi inú wa ó ní immunity wa. Tí igi inú wa bá ti low, tó ti weak, ìgbà yẹn ni àwọn ẹ̀ka tó so mọ́ igi yẹn tá a fi ń jẹ́ èèyàn ni ó bẹ̀rẹ̀ sí ní problem.
Gbòǹgbò ìlera wa ní immune system.
Ó ní, ẹ ṣe, ó ní immune system, gbòǹgbò ìlera wa nìyẹn.
Okay.
Tó bá ti wá low tàbí tó bá ti weak, problem ti dé. Now, ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí low ní ilẹ̀kùn àrùn ti ṣílẹ̀ fúnrú ẹni bẹ́ẹ̀.
Okay.
Bẹ́ẹ̀ ni ló fi jẹ́ pé táwọn èèyàn bá pè wá lọ́dọ̀ wa pé, "Ah, Mr. Ògìgì, a fẹ́ ra nǹkan báyìí, a fẹ́ ra nǹkan báyìí," àkọ́kọ́ recommendation mi ni pé ẹ kọ́ boost immunity yín, torí pé tí immunity yín bá, tí immune system yín bá low, ẹni tí immune system ẹ̀ bá low, ó máa máa ní àrùn lọ ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Yóò mọ̀ ní infection ṣá ṣá ṣá. Tó bá sick lónìí, tára ẹ̀ bá yá lónìí nísìn, tábà tún fi rí bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, ó tún ti sick tuntun. Virus ló dẹ̀ máa ń cause sickness most times. Tí immunity bá dẹ̀ ti low, á jẹ́ káwọn viruses yẹn kó ráàyè àti máa ṣeré kí wọ́n kọ́lé, wọ́n yọ yàrá, yọ pálọ̀ sínú àgọ́ ara èèyàn. Ìkọ́lé ìyọ yàrá wọn sínú àgọ́ ara èèyàn yẹn ni ó máa fa àìsàn àti àrùn sínú ara wa. Ṣùgbọ́n tí immunity bá strong, ó máa release kíní kan tó lóyìnbó ń pè ní antibody. Antibody yẹn ló dàbí sójà tó máa ń fight against the virus tó bá wà nínú àgọ́ ara wa, yálà ìtakó látara ìbálòpọ̀, ìtakó sálángá, ìtàfimú kó láwọn àdúgbò tó dọ̀tí, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí virus yìí bá ti wà nínú ara, immune system á release antibody. Àwọn antibody yẹn ni ó fight àwọn viruses yẹn tí wọ́n fi ní lè germinate enough láti lè jẹ́ pé wọ́n á lè fi ìyà jẹ àgọ́ ara. Ẹlòmíà ní òun ní diabetes, òun ti lògùn lògùn lògùn, kò lọ, kó lè lọ, torí pé immunity yín, immune system yín ti weak. Lára sign tẹni tí immune system ẹ̀ bá weak ó mọ̀ rí, ó ní abdominal pain, inú ọmọ ọrùn ṣáṣáṣá, kò jẹ́ nǹkan kan o, yóò kàn sá mọ̀ inú rírun gbogbo ìgbà ó mọ̀ wáyé. Irú ẹni bẹ́ẹ̀ ó mọ̀ ní diarrhea, yóò mọ̀ sú bó bá ṣe ń kú lé Gbúrú bá ṣe ń kú lè ṣe gánìsìn, bàbá tún fi ìṣẹ́jú 2 kan, inú tún ti yóò tún lọ bẹ̀ gbúrú, olómi sáà ni ọmọ yà.
Ìgbọ̀nsẹ̀ gbúrú.
Irú ẹni bẹ́ẹ̀ ti ní immunity tó low nìyẹn. Lára tí irú ẹni bẹ́ẹ̀ ó mọ̀ ní, ó ní kò ní oúnjẹ ò ní máa digest dáadáa. Kìíní kan wà tí à ń pè ní digestion tract tàbí digestive tract. Ibẹ̀ ni ojú òpó tí oúnjẹ máa ń gbà á dà. Ibẹ̀ ó ní problem torí pé bẹ́ẹ̀ ò ní àwọn viruses ó ti jẹ́, kò ní jẹ́ kó oúnjẹ ó lè lọ bó ṣe yẹ kó lè lọ mọ́, torí pé immunity ti low. Now, lájorí gbogbo ẹ̀ tó jẹ́ research tuntun tá a ṣe ni pé gbogbo ohun téèyàn ó bá rí ó ṣe láyé yìí, immunity gbọ́dọ̀ kọ́kọ́ strong. Tuntun nìyẹn, a gbọ́dọ̀ mójútó gbogbo ohun tá a bá lè lò láti lè jẹ́ kí immunity wa strong la gbọ́dọ̀ máa lò.
Àwọn ètò àmójútó wo ní ń bẹ ńlẹ̀ fún immunity látọ̀dọ̀ yín?
Àwa ti po ewé àtegbò papọ̀ tó jẹ́ pé mo dẹ̀ máa ń sọ, kò sígbà tá a ṣètò mi lè má mẹ́nubà ó rèé. A ti pò pọ̀ tó jẹ́ pé ó máa ń jẹ́ kí immunity wa kó wà, kó boost immunity wa ń gbogbo gbà.
Ṣé immune booster lélẹ́yìí?
Immune booster rèé. Ìgbà míì ó lè jẹ́ tó bá yẹ pé ẹ ti wo àwọn fídíò wa kan Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé ẹ ti wo àwọn fídíò wa kan, ó lè jẹ́ inú ọ̀rá ni ó wà.
Tí Yorùbá lè pè ní ajẹ́ẹ̀gùn.
Ìgbà míì máa wà nù òkè, same content ló wà nù ẹ̀. A ti pò pọ̀ tó jẹ́ pé òun la lè máa lò tí ó máa boost. Àwọn olóyìnbó ní tiwọn o, tójú oògùn o, ṣùgbọ́n ti Yorùbá tiwa, Yorùbá remedy tí à ń gbà pé èbó èdè ń táwọn baba ńlá wa fi boost immunity wọn rèé.
Tán fi lo 120, 130 tí nǹkan kan ò sì ṣe wọ́n. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Ṣé ẹ sọ lẹ́ẹ̀kan pé ẹ lè fọwọ́ gbóyà wípé ọ̀pọ̀ èèyàn ló ti jàǹfààní látara ewé àtegbò yín?
Bẹ́ẹ̀ ni sà.
Mo lérò pé feedback ṣe pàtàkì. Èmi fẹ́ mọ̀, mo sì fẹ́ rí ẹ̀rí àrídájú. Ẹ sọ pé ẹ máa ń ní àkọsílẹ̀, ẹ ní dán àwọn nǹkan tẹ́ ẹ lè tọ́ka sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ léèyàn méjì mẹ́ta lára àwọn tí wọ́n ti lo egbòogi yín tí wọ́n sì ti dúpẹ́, tí wọ́n lè bá wa sọ̀rọ̀?
Ó tí wọ́n lè bá yín sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Torí tó bá jẹ́ pé ṣáà léèyàn méjì mẹ́ta, a ní èèyàn tí tó ju mẹ́ tó tí ìṣe 200, tí ìṣe 500 tí wọ́n máa ń send review gbogbo ìgbà. Ṣùgbọ́n ṣe mọ̀ pé n tí àwọn èèyàn yìí ń béèrè lọ́wọ́ wa, oníkálukú ló lẹ́tọ̀ọ́ sí ètò ara rẹ̀ ní ọ̀nà tó bá wù ú, privacy. A gbọ́dọ̀ protect identity oníkálukú. Torí ẹ̀ even tẹ́ bá dórí àwọn pages wa, ẹ lè rí review mbẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló máa ń pè mí, ẹjọ́ ṣé sáà tí ẹ lè rí review màálẹ̀ ẹ lè rí. Àwa òun fún èèyàn à ń lè fi review táyé hàn kàn lè kò possible. Torí wípé ẹlẹ́tọ̀ọ́ lórí ètò ààbò ìlera yín. Tó bẹ́ẹ̀ kí n sọ pé n tẹ́ ẹ sọ fún mi pé ó ń ṣe yín yẹn, mi ò gbọ́dọ̀ sọ, n gbọ́dọ̀ sọ fún ìyàwó ilé mi. Tí n bá ṣe bẹ́ẹ̀ tó bá lù ú ta, ẹlẹ́tọ̀ọ́ àti gbé mi lọ ilé ẹjọ́. Làwa ò ṣe ń post review. Now, ṣùgbọ́n torí pé ẹlẹ́ẹ̀fẹ́ bá wọn, ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀ ní orí ètò báyìí, ẹ bá ń gbé àwọn fáìlì tí à ń tọ̀ kìíní yẹn sí wa, ẹ bá gbé wọn wá, so that torí àwa ní bá a ṣe máa ń keep record wa, a ní àwọn tó jẹ́ customers tá a record lẹ̀.
Ó wù mí kí n bá wọn sọ̀rọ̀.
Ẹgbẹ́ ẹgbẹ́, aláwọn tó jẹ́ customers tá a record sílẹ̀, a ní àwọn tó jẹ́ pé still treating. Tẹ bá wà àwọn eléyìí nsìn, ẹ rí i pé still treating la kọ sáwọn eléyìí, numbers wọn rè láwọn tó jẹ́ pé wọ́n sì wà lórí radar wa, tó jẹ́ pé a sì ń make sure pa ń follow wọn up. Báwo ni o ṣe ara yín ti wà pa, ṣe ti wà okay? Aláwọn tó jẹ́ pé ẹ wò orí ilé done treated, àwọn tá a ti wà tí wọ́n ti wà okay, tó jẹ́ pé ara tí wọ́n ti wà á ti wà okay pẹ̀lú wọn, òun làwọn eléyìí. Aláwọn tó jẹ́ wípé okay, àwọn recommendations làwọn eléyìí, reviews àwọn nínú àwọn reviews yìí, tẹ́ bá kàlẹ̀ ọ̀kọ̀ọ̀kan, ẹ ra àwọn tí ó jẹ́ medium bẹ́ẹ̀, ẹ ra àwọn very good, ẹ ra àwọn kan tá a kọ poor. Ìyẹn làwọn tó jẹ́ pé bóyá wọn ò ṣàlàyé n tó ń ṣe wọ́n dáadáa. Ẹlòmíì tẹ́ bá ní kó ṣàlàyé, kò mọ àlàyé ṣe. So n tó bá ṣàlàyé yẹn, bálàyé ẹ̀ bá ṣe yá wá sí làwa ṣe máa give recommendation sí. Sọ̀rọ̀ mi èyí, òun la fi kọ poor síbẹ̀. Ìgbà tán bá fún wa review tí ò tẹ́ wa lọ́rùn yẹn, á wà ní ẹ lọ ṣe, ẹ mọ̀ wulẹ̀ fẹnu ṣàlàyé, mo dàgbé tó ń ṣe yín ò, ẹ̀yin ni ò yé, ẹ lọ ilé ìwòsàn, Ẹ lọ ṣe test proper one, ẹ wá fà wá ní test result yín, ẹ jẹ́ ká wá interpret ẹ lọ́nà tó tí ó fi yí àwa.
ṣe test.
Ìyẹn nìyẹn. Now ẹ wá jẹ́ mú lára àwọn done treated yìí, ẹ jẹ́ mú nọ́mbà ẹnìkan kẹ́ ẹ pè wọ́n ká bá wọn sọ̀rọ̀.
Ẹ̀yin náà lẹ́yìn tí ẹ pè wọ́n.
Ẹ̀yin lè pè wọ́n kẹ́ ẹ sọ pé Yorùbá Remedy, pé nǹkan kẹ́ẹ̀kan béèrè randomly. Ṣùgbọ́n mo lè má fẹ́ ṣe yẹn torí pé kẹ́rù mọ̀mọ́ bà wọ́n pé à ṣé à ń fi àwọn nọ́mbà àwọn síta ni.
Ẹ̀yin ní kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ ṣàlàyé fún wọn ń ta ìdí tẹ́ ẹ fi pè.
Tá a fi pè wọ́n. Ok.
Ṣé ẹ bínú pé ó bá yín lójijì?
Ah, rárá o.
Ẹ má bínú.
Kò lè bá wa lójijì, kò lè bá, ẹ jẹ́ ń lo ilé, kò lè bá wa lójijì. Ṣe mọ̀ pé ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ló dáa, ìyẹn ló pé àwa gan, torí pé yóò jẹ́ káwọn èèyàn mọ kànda tó wà nínú ìrẹsì. Ẹ jẹ́ ń pè, so ẹ jẹ́ ń pè bọ̀dá Amẹ́ríkà náà wà pọ̀, mí mọ̀ bóyá time wọn máa favour àwa. Ẹ jẹ́ á try o. 0816, grandma wọn náà ra diabetes fún lọ́wọ́ wa, 87. Ṣe bẹ́ẹ̀ ni show nọ́mbà wọn náà?
Irọ́.
Tó ra gbọ́dọ̀ protect wọn.
Ah, ní reason láti show number. Ẹ lè pa ìwé yín dé.
Ok.
Ṣé ẹ máa kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ lábẹ́lẹ̀ náà kó tó di pé?
No, kò sí ọ̀rọ̀ lábẹ́lẹ̀ kankan. Máa àti wọ́n ti fẹ́ mi review tẹ́lẹ̀. So la fi kọ very good síwájú wọn. Hello, Mr. Kẹ́hìndé.
Mr. Òkìkí.
Mi ì tiẹ̀ mọ̀ pé ṣàlàáfíà ni, ṣáà disturb yín báyìí.
Ẹ rà sà, ẹ disturb mi.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kújọ́ mẹ́ta.
Mo ó ṣeé ṣe kó jẹ́ pé ọwọ́ òru lẹ́yìn máa fẹ́ wà torí 5 hours difference ní Nàìjíríà àti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Mo ní kí n tún yẹ̀ yín wò. Mo kàn ní kí n kí yín.
Ó tiẹ̀ dá tẹ́ pè mí yẹn, ó dá tẹ́ pè mí.
Hello sir.
Ẹ hold on, ẹnìkan fẹ́ bá yín sọ̀rọ̀ gan, ẹ hold on, ẹ ṣáà hold on.
Ok.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ pẹ̀lẹ́ sá o.
Kúnlé Fásùgbà lórúkọ mi sà.
Ok, ẹ ra sà.
Orí ọ̀dọ̀ wọn lẹ ti wò wá ń gbà yẹn.
Yorùbá Gidi TV.
Oh, ẹ pẹ̀lẹ́ sá.
Ẹ ṣeun sà, ẹ ṣeun púpọ̀ sà. Mò ń challenge wọn wípé ó wù mí kí n mọ báwo làwọn èèyàn ṣe ń kí ni ipa tí àwọn oògùn wọn ń kó lọ́dọ̀ àwọn èèyàn, báwo ló ṣe wà effective sí. Ìdí nìyẹn tí mo ṣe ní kán pèèyàn bíi méjì kan lásìkò yìí pé mo wish láti bá yín sọ̀rọ̀ sà.
Oh, ok.
Ṣé ẹ ti ra oògùn wọn rí sà?
Ó dáa tẹ́ ẹ pé. Bẹ́ẹ̀ ni, mo ti ra oògùn wọn rí. In fact, orí channel tí ní ni mo ti rí information wọn. Then grandma wọ́n ní diabetes. Ṣé ń get mi So a dẹ̀ máa ti náwó gan-an, ẹ mọ̀, check ups here and there, a ṣáà ń gbìyànjú agbára wa ṣá.
Mo ń gbẹ́, mo ń get yín sà.
But ìgbà tí mo get information wọn lọ́dọ̀ tí yín, mo dẹ̀ ní kí n try ẹ̀. Ẹ mọ̀ kán máa ń ní dánwò ló bí kinní kan ẹ̀hẹ́n. So ìgbà tí mo ṣáà rà á, a ní kí grandma test ẹ̀ kan lò, and ẹ ní believe pé grandma ní láti máa sọ fún mi pé àwọn ò lọ sí hospital mọ́. Mo ní kí ló dé? Wọ́n ní oògùn tí mo ṣẹ̀ báwọn get yẹn kó better ju àwọn oògùn funfun tó ń kó fáwọn lọ́spítù lọ. In fact, wọ́n sọ fún wa pé owó la kàn waste, pé bo ni oògùn yẹn wà látọjọ́ ẹ̀ ta kàn náwó. Níbi tó le dé, grandma insist pé àwọn lọ sí hospital mọ́. Àwọn dókítà gan ti pè wọ́n ní ṣé ò sí grandma wa ṣe check up mọ́ kinní kan. Èmi tiẹ̀ ń wá bí mo ṣe fẹ́ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí bá wọn sọ̀rọ̀ ni. Àṣẹ grandma ti bá wọn sọ̀rọ̀ lẹ́yìn. Grandma jẹ́ kó yé wọn pé ó ní oògùn kan tí mo rà ó, oògùn yẹn làwọn dẹ̀ ń lò báyìí. Àwọn dókítà ní láti máa sọ fún mi pé àláwọn fẹ́ mọ oògùn yẹn fẹ́, báwọn fẹ́ mọ̀ pé ibo ni mo ti ṣalábàápàdé ẹ̀. Ẹ bọ́ ẹ, mo sọ pé Mr. Òkìkí ń gbọ́ mi báyìí.
Mo ń gbọ́ yín sà.
Ẹ̀hẹ́n, Mr. Òkìkíọlá, ẹ jọ̀ọ́, mo fẹ́ wá sí Nàìjíríà láìpẹ́ and mo dẹ̀ máa wish láti jẹ́ ká ríra. Kó ṣe fún nǹkan kan o, lórí ọ̀rọ̀ product yín náà ni o.
Ok sir.
Mo fẹ́ jẹ́ bí alágbàtà yín l'Amẹ́ríkà ń bí. Ó lè surprise yín, ẹ lè máa wọ̀ pé báwo ló ṣe jẹ́. Ẹ mọ̀, wọ́n ní tí oògùn èèyàn bá dáyàn lójú kó fi gbárí ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ní tí grandma mi ti lò tó ti testify, so definitely ó jẹ́ bí idán.
Ṣé náà
And I will say this for a fact, Yorùbá Remedy is the deal, real deal ni wọ́n.
Ẹ ṣeun sà, mo dúpẹ́ sà.
So bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ jọ̀ọ́, ẹ fi mí sọ́kàn, ẹ Mr.
Ẹ ṣé.
Òkìkíọlá, ẹ tí n bá ti wá sí Nàìjíríà, màá get in touch pẹ̀lú yín.
Yes, sir. All right sir.
So a lè sọ̀rọ̀ bí ó ṣe máa jẹ́.
All right, sir.
Mo tẹ̀ láìpẹ́ ẹ pè mí. Ẹ ṣé gan.
Ẹ sà,
All right sir.
God bless you.
ẹ ṣé ò ní bínú tí ẹ bá rí fídíò níta bá a ṣe ń pè yín, a record ẹ̀?
Ó yẹ kán béèrè o.
Ah, no problem, no problem, kò sí problem.
All right.
Kò sí problem.
All right, ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀.
All right.
Yeah.
All right.
Mr. Kẹ́hìndé, ẹ ṣé o. Thank you, sir.
All right, kò sí wàhálà, Mr.
All right sir, all right sir. Yeah. Ṣé mo ẹni yìí wọ́n ti send review sí mi, but mo kàn sọ okay sí wọn lórí WhatsApp chat wọn, torí èmi òun mo jẹ́ nìkan tó yẹ pé ọ̀nà pọ̀ díẹ̀, so mo máa ń mi ń fẹ́ pẹ́ mi ń fẹ́ ká máa pẹ́ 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 lórí nǹkan kan. So bó ṣe sọ fún mi níjọ́ yẹn pé àwọn ti dúpẹ́ lórí grandma, okay sir, mo dẹ̀ wá nọ́mbà àwọn, mo record ẹ̀, mo dẹ̀ kọ done treatment. So bá a ṣe máa ń ṣe àwọn èyí tí mo kọ, àwọn èyí tá a kọ still treating sí, àwọn èyí tó jẹ́ still treating yìí, màmá kan ti ẹ̀ wà tí tá a lọ gbé àwọn kidney ní issue títí wọn. Bí ọ̀sẹ̀ tó kọjá lọ yìí ni a ṣẹ̀ṣẹ̀.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ treatment tí wọ́n ta lọ bá wọn ní Kétu. Ẹ jẹ́ ń pe àwọn náà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí lò ní, wọ́n dẹ̀ máa lò for like n tó fi máa lo oògùn yẹn, wọ́n sì máa lò fún bíi oṣù 1 sí oṣù 2. Ṣùgbọ́n ṣe rí gbogbo àwọn tá a kọ still treating sí yìí la máa ń check on ní òrèkóòrè pé bó o ní ṣe ń lò, ṣe é gbàgbé, ṣe é ṣèrántí àti lò. So ẹ já pé màmá yìí náà ká tún fi àwọn náà ká fi, torí tí ẹlẹ́rìí èèyàn bá wà láyé, ẹlẹ́rìí èèyàn tún gbọ́dọ̀ wà lọ́run. Tó bá wà lọ́run, ó tún gbọ́dọ̀ wà láyé. So ẹ já pa àwọn náà, ká tún ká bi wọ́n pé bó o ní treatment wọn ṣe ń lọ. Kétu ní Èkó ń bí báyìí làwọn wà ní Nàìjíríà ń bí. Tọ́lọ́mbà nìkan gbé. Màmá.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ màmá, ṣàlàáfíà ni?
A dúpẹ́.
Láti Ìbàdàn ni o, Yorùbá Remedy.
Ok, ẹ káàárọ̀ sà.
Fún treatment kidney yín.
Ó yé mi sà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé sà.
Ẹnìkan fẹ́ bá yín sọ̀rọ̀.
Màmá, ẹ káàárọ̀ mà o.
Sà, ẹ káàárọ̀ sà.
Kúnlé Fásùgbà lórúkọ mi o.
Ah, ẹ ra sà o.
Láti Yorùbá Gidi TV.
Yes sà.
Ó wù mí láti mọ àwọn tá a bá gbé jáde níkànnì Yorùbá Gidi TV, a máa ń fẹ́ rí ẹ̀rí àrídájú wípé ṣá lè máa tẹ̀síwájú láti máa gbé wọn jáde. So la ṣe ń wá feedback. So mo fẹ́ mọ̀, wọ́n ní ẹ ti lò lára àwọn oògùn àwọn rí, pé ẹ ti wo Pé ẹ ti rà.
Wọ́n lò lọ́wọ́.
Ìjẹje ni wọ́n gbé wá láti Ìbàdàn tí mò ń lò.
Last week la gbé lọ fún wọn.
Ok. Kí ni àwọn
Mo máa lo ẹlẹ́nkejì lẹ́nu.
Ok, kí ni láàrin àsìkò tẹ́ ti bẹ̀rẹ̀ sí lo àwọn egbògi wọn, kí làwọn àkíyèsí tẹ́ ti ní? Ṣé ó tẹ́ yín lọ́rùn àbí àwọn àkùdé kan wà tẹ́ ṣàkíyèsí?
Ṣé mọ̀ pé nǹkan ni mo ìlú kí n máa lọ, nítorí wọ́n sọ pé ẹ̀ẹ̀méje ni mo máa lo nǹkan tán gbé wá yẹn. Tí n bá lo bí ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin, n bá rí bí ó ti rí, torí ẹ̀ẹ̀kan ṣoṣo ni mo
Lẹ́ ṣe lò ó, ok.
Ẹbí wọn pé kí làkíyèsí wọn lẹ́ẹ̀kan tán lò yẹn náà.
Ẹ̀ẹ̀kan tẹ́ ẹ lò yẹn, kí ni ṣe ṣàkíyèsí ẹni ohunkóhun, anything?
Olúwa la máa bẹ̀ pé kọ́lọ́run tó bá mi, kọ́lọ́run jẹ́ kó bá mi lára.
Á bá yín lára mu láṣẹ Ọlọ́run, láṣẹ Ọlọ́run.
Ó di dandan.
Ẹ call tí a make yìí, a máa fẹ́ record ẹ̀, ṣùgbọ́n a ò ní fi orúkọ yín àti nọ́mbà yín síta o. Ṣé o mind?
Ṣé kí ẹ rí tí mo bá gbádùn, tí mo lọ ṣe test tí mo gbádùn.
Ok ma.
Orúkọ yín jáde, máa ṣèpolówó yín lórí rédíò, lórí tẹlifíṣàn.
Ẹ tiẹ̀ gbádùn ni bẹ́ẹ̀ ni gbádùn yẹn ò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ gbádùn lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á fún yín ní ìlera pípé mà.
Máa ṣèpolówó yín pé mo ti rìn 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 nígbà tí mo dé ọ̀dọ̀ wọn lágbájá tẹ̀mẹ̀dù lọ́lọ́run ṣèyanu nínú ayé mi.
Bẹ́ẹ̀ ni.
Ó dà. Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀, gbogbo wa máa wà láyé láti witness àsìkò yẹn. Èmi gan fúnra mi á ṣe tán láti sọ pé lọ́fẹ̀ẹ́ o, a fẹ́ ṣe polówó ọjà bí iṣẹ́ kan péré.
Kò sí wàhálà.
Ẹ ṣeun.
Yes sir. Màmá, ẹ pẹ̀lẹ́ mà, màá tún yẹ̀ yín wò bó bá ṣe lọ.
Ok, ẹ ṣé sà.
Tó dáa.
Tí màmá bá lè tọ́lọ́run bá gba gbogbo ògo, yóò wù mí láti gbọ́ bó bá ṣe ń lọ. Ẹ jẹ́ kí èmi mọ̀.
Ó di dandan, ó di dandan, ó di dandan.
Èmi á ṣe ẹ̀dínwó ìpolówó ọjà fún yín níkànnì Yorùbá Gidi TV.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà, inú wa máa dùn.
Lẹ́yìn àṣeyọrí yìí, èmi náà bá yín fi sínú àdúrà wípé oògùn náà bá wọn lára mu.
Àmín. Ó pọ̀, mi mọ̀ bóyá àkókò sì tún wà sí.
Ẹ má jà á fà lọ́wọ́ náà.
Ó pọ̀ o.
Ó ti tó. Níbi táwa dé dúró yìí, yóò wù mí kí ẹ sọ̀rọ̀ lórí àwọn oògùn yín táwọn èèyàn ń dúra wìtìwìtì lọ́wọ́.
Ok. Ẹ ṣe rí, àkọ́kọ́ náà, ẹ jẹ́ ń ṣe àwọn àfọ̀mọ́ kan torí màá tún tún sọ. Lóòótọ́ àwọn kan sọ pé bóyá ká mọ̀ sọ bẹ́ẹ̀ mọ̀, ṣùgbọ́n màá sọ. Ṣe rí, nígbà míì kì í ṣe wọn ti kọ́ lé yín, bó bá jẹ́ méjì àbí mẹ́rin, bó bá ti lè pa ẹran pín sí méjì, ọkàn ti balẹ̀. Èmi àkọ́kọ́ náà, èmi kì í wá àwọn oníbàárà tí wọ́n á jókòó sórí fóònù tí wọ́n á máa béèrè ṣé yóò ṣiṣẹ́ bí ẹ̀mẹ́wàá. Èmi ò fẹ́ràn bẹ́ẹ̀. Àwọn èèyàn ń wò mí báyìí tó ṣeé ṣe kí wọ́n ti pè mí rí.
Ó mọ̀ ń bí ẹlòmíì nù tí n bá padà pé mọ́ ẹ jọ ẹ lọ rò ó, ṣé yóò ṣiṣẹ́ òun dáadáa lọ́dọ̀ tìyín on your own, kẹ́ wá pè padà tẹ́ bá ti make up mind yín pé fẹ́ rà. Torí pé àwọn èèyàn pọ̀, tá a bá spend too much time pẹ̀lú àwọn èèyàn lórí pẹ̀lú ẹnìkan lórí phone àti attend sẹ́lòmíì ń kọ́. So fún díẹ̀ èyí a máa ń fẹ́ ṣe pápápá. So tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ṣé yóò ṣiṣẹ́, ṣé yóò ṣiṣẹ́, ẹ ti rò yẹn lọ́dọ̀ tiyín personally. Èmi ṣé mi ò wá sọ fún yín pé ò lè ṣiṣẹ́ ni? N tí mò ń ṣe tó ń ṣiṣẹ́, ṣé wá retí kí n sọ pé kò ṣiṣẹ́ ni? So ẹ rò lọ́dọ̀ tiyín personally, ṣé yóò sì ṣiṣẹ́, ṣé kò sì ní ṣiṣẹ́? Ẹ bá ti wá conclude pé ẹ fẹ́ rà regardless, ìgbà yẹn ni kẹ́ ẹ tó pè àwa. Àkọ́kọ́ product tí ó ń kóná lala lọ́wọ́ báyìí, òun rèé, oko ńlá ni. Ah, ṣé mo lè sọ bẹ́ẹ̀?
Ẹ ti sọ already.
Ah, ok, ẹ má bínú. Ṣé ẹ dẹ̀ rí bó ṣe wà yìí, ó lè kéré lóòótọ́, ṣùgbọ́n ṣé bó ṣe kéré yìí, iṣẹ́ ẹ̀ tóbi, owó ẹ̀ náà dẹ̀ tóbi. Mi ń fẹ́ fi igi hàn tán, torí ẹlòmíì ó mú fídíò yìí nísìn, yóò lọ́ mọ̀ fi àwọn ìyá alágbo pé ẹ gbọ́ kí ló kọ rẹ̀ tọ̀ béèyàn tiẹ̀ mú gan, ẹ̀yìn ẹ̀ mú lọ lé alágbo bíi méjì mẹ́ta, ẹ̀rí pé ó kọ tọ̀tọ̀tọ̀tọ̀ ló ń kálukú sọ, toró lójú ẹ̀ ń tọ́ da mọ̀, ó sì lójú ibi tẹ́ ẹ ti lè rí. So ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. So méjèèjì
Ẹ má jẹ́ ó kàn yín lára, ẹ mọ̀ kẹ́ ní wọn gbọ́dọ̀ Ẹni wọn gbọ́dọ̀ fi náà yàn.
wọ́n fi náà yan. Àwọn èfi gbogbo wọn gbọ́dọ̀ tí wọ́n bá fi lù yàn, ìyọnu Ọlọ́run nìkan lẹ́nu èso rire lórí èpè tá a jọ wáyé.
Ẹ má fi náà yàn.
So wọn èfi náà yàn. So ó sì lóko tí ń jẹ́ méjèèjì yìí, ìmọ̀ ń mú kí oko tóbi sí ni. Sọ̀rọ̀ mi yé yín, kì í tààrùn èèyàn kan. Bí a bá kó 100 ọkùnrin jọ ní ìsìn, bàbá ní rí bíi 60 ṣá tí irú ẹ̀ ò mọ̀ ṣẹlẹ̀ sí. So kò sí nǹkan kan láti tijú fún bẹ́ẹ̀. Àìtijú náà ni ó sì jẹ́ èèyàn rọ́nà àbáyọ, torí bí èèyàn bá ti mọ̀ tijú jù, wàhálà náà ni. A dẹ̀ ní review tó pọ̀ lórí ní tẹ̀ ń wò yìí. Ó kàn jẹ́ pé mi ìbá ní ká pe àwọn tá a gba review wọn lórí eléyìí náà ń sìn bọ̀, torí pé ọ̀pọ̀ àwọn tó ti ẹ̀ rà yàtọ̀ sásìkò, orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́pọ̀ wà. 70% of our patronage lórí eléyìí, Amẹ́ríkà ni. So time difference yẹn ó lè má work out. Ìwà ní fi tèmi kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni tí ń sùn lọ, tí ó tún jí ń dàjí, tí ó tún lọ faṣẹ́. So eléyìí ó máa ń jókòó tóbi sí ni bó bá kéré. Irú ìtí mo mú lọ́wọ́ yìí nísìn, size tẹni tó ní, mo máa ń sọ, mo sọ náà ní last video, size tí kálukú bá béèrè ni a máa fún wọn. Kí lẹ́gbẹ́ gílè sí 8.5 òun lè lé ìwà ẹ̀. Béèyàn bá ló ń fẹ́ 40 débi pé òsì tó jọ bẹ́ẹ̀, largest náà 12 ni. So bó bá ti ju 12 lọ, ọ̀ràn tún ni, ẹ̀ kò lè wúlò fún yín. Sùúrù eléyìí nìsín 8.5 ni bí ó sì ṣe ṣiṣẹ́ nù. Bàbá ti já báyìí, bàbá ti já báyìí nísìn, ẹ̀rí pé ó wà sealed.
Ẹ tún ti já mi.
Àjà ó wà sealed. Bó ṣe wà yìí náà láṣẹ kìbọnú ẹ̀ báyìí, á sì fi rò ó, torí iṣẹ́ yẹn wà nú ẹ̀. Oyin lẹ̀ ń wò yìí, iṣẹ́ tó tí ó mú kó ṣe gbàǹgbà gangan á ti dà sínú ẹ̀ àti mísẹ̀, á wà fi rò pọ̀ toró lè ti lọ sẹ́tù. Tábà ti wá rò, á wà yọ bòde báyìí. Ṣẹ́rí pẹ́rùkú ti wà lára ẹ̀, á mú lọ sọ́nà ẹnu direct.
Ẹ wà pọn lá ẹ.
Bó ṣe wà, á wà mú gi, á tún fi pamọ́, ìyókù á dé padà, ìyókù tún dọjọ́ kejì.
So eléyìí báyìí ó tún ti di tí ẹ̀yin lẹ́yìn tún lọ lé ìgbó báyìí.
Ah, ẹ báwa la ní, àwa wa la ní.
Tí yóò mọ̀ tán, tí yóò gùn ní yóò mọ̀ tó gùn sínú.
Ah, ẹ ṣe rí tí bó ṣe wà yìí, téèyàn bá jẹ́ 8 tẹ́lẹ̀, téèyàn bá jẹ́ 10 tẹ́lẹ̀, tó wá lo 8.5, yóò padà síbẹ̀.
Yóò padà sí.
Bẹ́ẹ̀ ni sà. Tó bá béèyàn bá jẹ́ 12, tó wá fi 8 yìí lo iṣẹ́ yìí, yóò padà sí 8.5 yẹn. Bí iṣẹ́ rẹ̀ ṣe rí nìyẹn. Whatever size tẹ́ bá ti wà, size igi tẹ́ bá lò ní lẹ́ padà get as result.
Míyàn bá wà lọ lo ètò tí ó gùn ju bó ṣe yẹ lọ.
Ah, wàhálà náà tún ní kò lè ó lójú tóbi náà lè gbà ẹ.
Wàhálà dé.
Mo fẹ́ràn ẹ̀pọ̀n tó tóbi, mo fẹ́ràn ẹ̀pọ̀n tó tóbi, ó lójú ibi tó lè tóbi dé tẹ́mi ẹ̀ náà ò fi bọ́.
Ẹ̀yin yóò máa advice wọn professionally. Ẹja tún mú mi.
So another one, àti sọ̀rọ̀ lórí eléyìí tó jẹ́ immune booster. Gbogbo sígbà téèyàn ò lè lo eléyìí. Èèyàn ò ní ìdá tí lárùn àbí láìsàn kankan kó tó lè lo immunity booster. Eléyìí lè wà lé bíi tíì téèyàn kàn gbénu kí kódà èèyàn lè máa fi bọ ẹran, èèyàn lè fi ṣe ẹ̀wà, èèyàn lè fi ṣe ẹ̀fọ́.
Kò ní kóró.
Kò lè kóró, kò kóró, kò ní neutral taste ní bó ṣe wà yìí. So yóò boost immunity, ara ó jí pépé, àràárọ̀ ni láàfin máa ṣe bíi tíì.
Yorùbá Gidi lè mọ mílè lọ àbí?
Ah, why not? Kí ló dé?
Káwa náà bá yín tọ́wò.
Kò burú, kò burú. Ṣẹ́ẹ̀rẹ́ léyìí?
N tá ń jẹ kọ́ là ń tà.
Òwe àwa alágbo kan, àwa náà ń mú à ń la à ń jẹ.
Kélé náà jẹ́ Èyí táwa náà fi dán wò.
Ẹ̀rí mọ̀ jẹ́ mi sọ bẹ́ẹ̀ ni. Hepa lélẹ́yìí, hepatitis. Mo máa ń sọ fáwọn èèyàn pé kẹ́ ẹ tó ra hepatitis remedy tiwa, ẹ lọ ṣe viral load test yín, torí ń gbà míì herpes lẹ́lòmíì ní tó ń rí sign hepatitis, torí wọ́n jọra, wọ́n súnmọ́ra wọn. Táyà àti Kẹ́hìndé ni wọ́n. Herpes àti hepatitis, wọ́n súnmọ́ra wọn. Ẹ̀rí pé ó kọ́ wọn gan fẹ́ jọra, bẹ́ẹ̀ náà ni reaction wọn fẹ́ jọra, bọ̀ ìyà tí wọ́n fi ń jẹ́ èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Herpes lè wà lára 1 million years kó mọ́ farahàn, yóò kàn mọ́ wá, yóò mọ́ lọ. Tó bá yẹ pé tí immunity ẹ̀ strong, ó lè mọ́ really feel ẹ̀ rẹpẹtẹ, but tó bá ti wá pẹ́pẹ́pẹ́pẹ́, yóò wá di eléyìí, yóò mọ́ jẹ̀dọ̀. Ìyẹn ní ó di hepatitis. So a ti prepare ẹ. Ṣé wọ́n ń gbólómi lamẹ́ríkà? Ṣé wọ́n ń gbà ní kíní? Kò síbi táwọn èsì ẹ̀ ẹ, àfi ibi tó gun bá wà, bóyá bí àwọn nǹkan nǹkan bí tó gun wà ṣá, òun ni bí táwọn oní DHL àbáwọn logistics tí wọn ò lè lọ for now, òun níṣẹ́ yóò lè dé bọ́ pé àwọn egbòmi lu tiwa. Irọ́, ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe tí wọ́n fi gbà lọ́dọ̀ tí táwa bá send ẹ̀, wọ́n máa ń gbà lọ́wọ́ tiwa.
Ìyẹn dá yín lójú?
100%. So ìyẹn eléyìí ni ti hepatitis. Then another one tó wà ń bí náà, eléyìí ni ti high blood pressure. Ṣẹ́rí ti high blood pressure yìí, ọ̀pọ̀ máa ń béèrè pé ṣé oògùn ẹ̀ wà? Oògùn ẹ̀ wà, bọ́n tí ò jẹ́ kóyìnbó fún yín lóògùn ẹ̀ ni pé tí mẹkáníìkì, tẹ́ bá lọ gbé mọ́tò yín fún mẹkáníìkì pé ó bá yín ṣe é, tó bá ṣe é 100%, bó lẹ ṣe fẹ́ jẹun ní next month? Bó lẹ ṣe fẹ́ sanwó ọmọ school ní next term? Ó mọ tí ó ṣe é bẹ́ẹ̀, yóò ṣe é, yóò wá fi timeline sí tó fi jẹ́ pé tẹ́ bá oṣù 2, ẹ ní reason láti padà lọ́dọ̀ ẹ̀. Ntọ́rọ̀ oògùn òyìnbó, artificial drug wà ń bẹ̀ nìyẹn. Wọn kì í ṣe pé wọn lè rí permanent solution sí oògùn àìsàn tí ò ní solution. Ọlọ́run ò dáa, ṣùgbọ́n torí pé wọ́n mọ̀ pé táwọn bá ti fún yín permanent solution, ẹ lè padà wá next week. Báwo làwọn ṣe wá fẹ́ maintain pharmaceutical industry tí wọ́n ń bẹ̀ yẹn? Báwo lẹ fẹ́ kàn jẹun? Báwo lẹ fẹ́ káwọn náà maintain lifestyle wọn? Bó àwa níbí, kò sí ní táwa fẹ́ gbà nu pé kẹ́ ẹ mọ̀ padà wá. Èmi ẹbẹ̀ lọ́n kí client yóò padà wá. Ẹ ṣe ní returning client. The only returning client tèmi ní lẹni tó bá rà kan tí ó sọ pé, "Ah, mo ti lo hypertension yẹn, àti dúpẹ́, ó wá kú èyí tí n tí rà," wọ́n tún rà. Ṣùgbọ́n kí wọ́n tún padà wá ra nǹkan ti rà tẹ́lẹ̀, nǹkan tẹ̀ ń ṣe òṣìṣẹ́ nìyẹn o. So eléyìí ní ti high blood pressure àti process tiẹ̀ náà ó ti balance. Ṣe wá rí eléyìí, ẹni tó ní eléyìí ó ní ká mọ̀ bóun fi sticker sí lára. Eléyìí ni Jagunlabi tá à ń sọ̀rọ̀ ẹ̀. Méjì ni Jagunlabi. Jagunlabi gangan ordinary lélẹ́yìí, Jagunlabi special òun wà, ṣiṣẹ́ tiẹ̀ tún yàtọ̀. Eléyìí ó ṣiṣẹ́ weak erection àti quick ejaculation. Bó ṣe rí ti special yẹn, ìyá ṣe erectile dysfunction, ẹni tí ó kó òṣìṣẹ́ mọ́ yányán, òun ni ti special yẹn máa ṣiṣẹ́ fún. So ẹlòmíì máa ń sọ fún wa pé, "À, ẹ jọ̀ọ́, ẹ má bàa lẹ sticker mọ́, torí mi ìfẹ́ káwọn èèyàn mọ ntí iṣẹ́ ẹ̀ wà fún." Ó dẹ̀ ó wà understandable la ṣe lẹ sticker kankan mọ́ eléyìí, la ṣe bẹ́ẹ̀ nìyẹn ya sticker kúrò lára ẹ̀. So nígbà tó bá dọ́dọ̀ wọn, àwa mọ tá a ṣàṣe síbẹ̀, láwa kálàyé, láwa ṣe fún wọn pé bó ṣe rí, bẹ́ẹ̀ ṣe lò, bẹ́ẹ̀ ṣe lò, bẹ́ẹ̀ ṣe lò rí. So bí yẹn ṣe wà nìyẹn. Then àwọn eléyìí, olóyè ló máa ń pa àrùn. Eléyìí ni fún infection, bóyá èèyàn ní àwọn àrùn tó jẹ́ hormonal imbalance generally, àtọkùnrin àtobìnrin ló lè léyìí. Téèyàn bá ní anything tó ní ṣe pẹ̀lú àrùn ìbálòpọ̀, eléyìí nìyẹn. Ẹ rí i pé killer la kọ sí gbogbo àwọn product wa. Tó bá máa ń pa nǹkan, killer là ń pè bọ̀, á wà specify ní tí kálukú wọn ń pa sísàlẹ̀ killer yẹn. Then eléyìí ò ní fire down. Ṣẹ̀rí fire down, bó kọ rẹ̀ ṣe dùn náà níṣẹ́ tí ń ṣe, mọ́ ọ lọ mọ́tò, mọ́ ọ lọ skoda, mọ́ dáwọ́ dúró. Fire down dẹ̀rẹ̀, òun náà ń ṣiṣẹ́ quick ejaculation àti weak erection. Now ìyàtọ̀ wọn àti àwọn èèyàn máa ń pè tí wọ́n máa ń béèrè pé kí ni ìyàtọ̀ méjèèjì, Jagunlabi àti eléyìí? Ṣé eré eléyìí, eléyìí ó wà nù ilé, èèyàn mọ̀ ṣẹ́mu wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣé wá rí eléyìí, eléyìí máa ń ṣiṣẹ́ pé sharp sharp. Èèyàn lè fẹ́lẹ̀ sínú mọ́tò, bóyá ọmọ kan tó kàn sáré sáré wọlé, gbórí wọlé, èèyàn lè sáré lu eléyìí pápápá láàrin 20 to 30 minutes sígbà téèyàn fẹ́ ṣe operation yẹn. Sọ̀rọ̀ mi yẹ yín, òun leléyìí wà fún bọ́. Eléyìí yóò wà nù ilé, èèyàn mọ̀ ọ́n mú láràárọ̀ ni. Now ṣé wá rí ẹ ń bá ra oko láì, yóò ra eléyìí sí i, yóò sì ra eléyìí sí immune booster. Ìdandan ni, kò ṣeé yọ ọ́ lẹ̀, torí pé tẹ́ ẹ bá ra eléyìí nìkan, tẹ́ ẹ bá ra eléyìí, okó yẹn máa gùn, ṣùgbọ́n kò ní le dáadáa. Iṣẹ́ ìwádìí la ṣe débẹ̀.
Kò ní ran iṣan yẹn lọ́wọ́.
Kò ní ẹ, torí pé ṣe mọ̀ rọ́bà tó wà báyìí, Kékeré báyìí tẹ wá jù nù kerosene tó wá ṣe jàbàlà, ṣẹ̀gbẹ́ bá fà lọ́wọ́ kan báyìí, pátì ní ọjà toró ti lù, ó ti ń fẹ́ mọ́ lù sí agbára. Àwa bẹ̀rẹ̀ ṣe ìwádìí pé kí ló lè fà á. Ibi tá a ti wá ń ṣèwádìí lọ́nà wa sọ pé, ah, there is no smoke without fire. Báyìí lẹ́ẹ̀ṣẹ̀, báyìí lẹ́ẹ̀ṣẹ̀ ṣẹ̀wárà tìgbà tá a ti ń fẹlẹ́ yìí kún un, àgbọ́ complain, ó gùn kò wá le dáadáa mọ́, ó ti ń gùn, ó sì ti ń le dáadáa. Ó wọ́n o, ẹ sà, mo tún tún sọ o, ó wọ́n o, kì í ṣe fáwọn ọmọ kéékèèké, ọ̀wọ́n. Ẹ ọjọ́ orí wo ló lè rà? Kò sọ́jọ́ orí tí ò lè rà, àfọjọ́ orí tó sì ń grow lọ. Béèyàn bá wà ní 18, kò ní ìdí òra nǹkan tẹ́pẹ́ ìtóbi, ó sì ẹ̀pọ̀n ẹ̀ sì ń grow lọ. But tó o bá ti bọ́ sí 21, final ló dé yẹn, kò lè lọ bí kankan mọ́. Irú remedy ló kù tó nídìí láti fi boost.
Ẹ ṣeun púpọ̀.
Then another one ni pé ẹ jọ̀ọ́, ẹ bá wa rọ àwọn èèyàn wa kán jẹ́ ni tó mọ̀ ní sùúrù. Gbogbo ohun tá à ń ṣe ń bí kì í ṣe magic. Ẹlòmíì tó bá sanwó lónìí, ọ̀la ó ti fẹ́ kọjá àwọn dọ́dọ̀ wọn ní à Nàìjíríà làwa wà, Amẹ́ríkà, UK, Canada lè ṣe ń jù ní processing ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, so sùúrù dáa gan. Ẹ jẹ́ ká ẹ bá a sọ fáwọn èèyàn wa kọ́ mọ́. Ẹlòmíì tó bá sanwó lónìí, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ó ti bẹ̀rẹ̀ sí ní mọ́ complain. Ah, ẹ̀yin ọmọ Nàìjíríà tún ti ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Wọ́n ṣe àwọn èyí sára àwọn tó ń ṣe bẹ́ẹ̀ ṣe ni wọ́n ń ṣe, àwọn èyí ṣe bẹ́ẹ̀. Sùúrù ní kẹ̀kàn máa ní. Then ó ní ìkíní kan náà tá a ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ṣe ráwọn DHL, iṣẹ́ wọn náà ń ṣe o, àdẹ̀ lè blame wọn. Owó wọn tó ń charge, ó fẹ́ ṣe bí ẹ ń pọ̀ díẹ̀. Nígbà téèyàn bá ra, bóyá ó ra high blood pressure yìí, ẹja sọ pé ó rà ní ₦10, mo fi ṣàpẹẹrẹ, ẹ wá fẹ́ fi bíi ₦100 gbé e.
Ah, ìyẹn pọ̀.
Ṣẹ́rí púpọ̀. Ẹnìkan tó wá rajà lọ́wọ́ wa tóun náà jẹ́ customer tí ó nírú experience yẹn ló wá sọ fún wa, "Mr. Ògìgì, kí ló tẹ̀ ń dọ́ọ̀lù ara yín? Agency kan wà." Ó wá introduce àwọn agency kan fún wa. Mí ní dákọ̀ wọn kó má dàbí ìpolówó ọ̀fẹ́, àti pé wọ́n rán mi kí n polówó àwọn. Àwọn ni wọ́n wá ń help wa now. Tí DHL direct, tá a bá lọ sí DHL direct, tó bá yẹ kán charge 100,000 láti gbé kinní sí Amẹ́ríkà, assume ni o, mo fi ṣàpẹẹrẹ ni o, agency yẹn máa charge ₦50,000. Ṣé wàá mọ ohun tó fọ́ ní sẹ́mi bẹ́ẹ̀ ni pé DHL náà máa ń lò eventually. Bó dàbí ẹni pé torí pé àwọn jẹ́ agency, ó ti ní bọ́n ṣe jọ ṣe, bóyá franchise owner àbáwọn tí wọ́n lákàùntì pẹ̀lú wọn tó yẹ pé wọ́n ń subsidize fún wọn compared to direct customer tó working lọ sínú DHL. So sùúrù bẹ̀ wá ni pé tó bá yẹ kí DHL process fún wa láàrin ọjọ́ 2, ká gba tracking number lójú ẹsẹ̀, agency yẹn wọ́n á ṣe process, wọ́n á pack, wọ́n á ṣe gbé lọ, wọ́n á ṣe wá máa gba tracking number yẹn lẹ́yọ kọ̀ọ̀kan.
Wọ́n ṣe gba gbogbo ẹjọ́.
So ẹlòmíì tẹ́ bá sọ fún wọn pé we've taken your orders to the shipping company, we are waiting for tracking, ẹlòmíì sọ́dẹ̀ ló pè mí ní ṣé mo ṣe ń jí DHL iṣẹ́ ni, ojú ẹsẹ̀ ló yẹ kẹ́ gba tracking sáà. Agency lélẹ́yìí, kì í ṣe direct. So tá a bá gbéṣẹ́ lọ fún wọn, ó lè tó ọjọ́ 2, ọjọ́ 3 ká tó rí tracking number yẹn gbà. Mo mọ̀ọ́mọ̀ ṣàlàyé ń bí kó lè jẹ́ general explanation fáwọn èèyàn so that a ní tún máa repeat ara wa lórí cell phone mọ́. Ọ̀ wọ́n ní mọ̀ rò pé ah, àbíyàn tún ti gbá wa. Àwọn èyí ṣàwọn, àwọn èyí ṣe yẹn. Tó bá jẹ́ pé ẹ ti lé experience yẹn, àwọn èyí ṣe, ẹ lè rírù yẹn lórí Yorùbá Gidi.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹni tí ó tiẹ̀ jó ní jìbìtì kò ní mọ̀nà ọ̀dọ̀ tiwa.
Àmín, àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Torí pé bínú bá ti rí ní Yorùbá sọ pé obì yíyàn.
Bẹ́ẹ̀ ni. Then àwọn èèyàn máa ń béèrè pé kí n showcase kíní kidney yẹn, kí n showcase ẹ̀ lórí screen, páwọn fẹ́ rí. Kò ṣeé showcase torí kì í ṣara àwọn ready made product wa. Ẹ ń bá ní yẹ pé kì í ṣe nǹkan téèyàn ó kàn gbé sórí cabinet pé òun rèé. Kì í ṣe màmá yẹn náà sọ fún yín yẹn, méje náà máa lo kíní yẹn torí pọ́n jóbìnrin. Wọ́n ti lò ẹ̀kan, wọ́n á tún lò míì, wọ́n á tún lò míì títí wọ́n á fi lò tán. So kì í ṣe tí mo lè fi hàn báyìí torí processing ẹ̀ gan, èmi gan owó mi ò lè ka pé kí n fi ṣe sample àmọ́ fi hàn bí. So n tó fà á nìyẹn. Wọ́n ń bá ní ìdí ẹ̀, tágbára wọn bá ti gbé 100 piece, kì í sọ̀rọ̀, kì í ṣe 95, tágbára bá ti gbé hundred piece, bẹ́ẹ̀ ni, kò dẹ̀ ní ìdí pé à ń fọ̀bẹ làyàn.
100% ó máa ṣiṣẹ́. Ibo ni ìṣòro kidney yẹn ti máa dé? Ṣé tí kidney tán sọ pé bí kidney kan ti bàjẹ́ ni àbẹ̀wò?
Ṣe rí functioning kidney ló fi máa da kéèyàn máa ṣe test function. Ó dàbí tán bá lọ ṣe pulse test nísìn, ó ní bó ṣe yẹ kí pulse wà kó mọ, ó ní per minute, per second, ó ní bó ṣe yẹ kó mọ gbéra. Tí ò bá gbéra tó bẹ́ẹ̀, ó láwọn other checks tán ní kéèyàn lọ ṣe pé, "Ah, pulse yín yóò gbéra dáadáa, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí." Now kidney náà, ó ní level, ó ní kédà tó fi máa ń ní problem. Téèyàn bá ń ṣe test ní gbogbo ìgbà.
Ó máa tètè máa realize ibi tí ó worse dé. Sọ̀rọ̀ mi yẹn bọ́n tèmi máa advice àwọn èèyàn ni pé, ṣé ẹ fẹ́ fọ́ ni àbẹ́ ẹ fẹ́ change ẹ̀? Ẹlòmíì ò ní à change yẹn, owó yẹn tẹ́ sọ yẹn pọ̀, ẹ jẹ́ nǹkan fọ̀ ká wo bí ó ṣe rí.
Fọ kíndìnrín.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ewé àtegbò.
Cleansing, bẹ́ẹ̀ ni. Èèyàn ó fọ, téèyàn ó cleanse yẹ. Àgàgà àwọn tó bá máa ń mu sìgá ká fínfínfín ká lálílálá nǹkan kan yẹn, àwọn yẹn máa nídìí, ó yẹ kí àwọn bẹ́ẹ̀ máa cleanse kidney wọn lóòrèkóòrè. Wẹ́ẹ́ lómi ìtagbára ẹ̀ bá gbé, ó da ẹni tán ní kó wá máa ṣe, kó wá máa pààrọ̀ ẹ̀jẹ̀ lọ́jọ́ mẹ́ta mẹ́ta torí pé kidney tí ó ti ṣàpè, kidney ló yẹ kó máa fọ gbogbo àwọn kidney yẹn tí ó fi máa mọ́. Kidney ti sọ sẹ́lẹ̀, wọ́n ní wá máa pààrọ̀ ẹ̀jẹ̀ lọ́jọ́ mẹ́ta mẹ́ta tí bí ó ṣe ṣénu tọ́ tí ó fi jáde láyé. Ó dẹ̀ wà bóyá age 60 something. Ẹ wo iye tí ó mọ, kódà kí ẹ̀ mọ ná 200,000 3 3 days ó náà fi mọ fà á tibẹ̀ kó fìmí sí, bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀mí ó bọ̀. Bí ó sì ṣe ṣénu tọ́ lọ́jọ́ ó fi dé.
Wàhálà ńlá.
A wà sọ pé ó dà, the best ni pé ẹ jẹ́ à change ẹ̀. Bó ṣe wá ṣe change ní medical yẹn náà ló ṣe change spiritually. Spiritual ni eléyìí, sọ̀rọ̀ ẹ mọ̀ mu àgbo. Spiritual ni.
Ni wọ́n á fi change kidney.
ni wọ́n á fi change ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò nídìí ọbẹ̀.
Wọ́n á transplant.
Bẹ́ẹ̀ ni, kò nídìí ọbẹ̀, kò nídìí nǹkan kan, ẹ wọ sọ gáwọn wọ dátàrúmù kankan, tágbára bá ti gbé.
Tó sì dá yín lójú gidi.
Kì í ṣe 95.5, kì í ṣe ninety nine point nine.
Yóò ti tó mélòó owó ẹ̀tẹ́ ti ṣe?
Ẹlẹ́ẹ̀kejì ni ti màmá ẹ̀. A ti ṣẹyọ kan fún bàbá rẹ̀ friend kan nìbàdàn tá a wà yìí, ṣùgbọ́n mo bò wọ́n láṣìírí torí ẹ̀ mọ̀ ṣé wọ́n wà láwọn forúkọ Jésù lẹ̀, àwọn wá fi ewé àtegbò ṣe iṣẹ́ ìwòsàn, so a ní láti protect wọn.
Identity wọn.
Identity wọn. But màmá yìí, àwọn lẹ́lẹ́ẹ̀kejì. Lágbára Ọlọ́run, màá jábọ̀ fún yín nígbà tí wọ́n bá parí treatment wọn.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àwọn náà tiẹ̀ ti sọ pé àwọn ṣetán láti bọ́ ta láti wá ṣe
Then tí wọ́n gan tí ẹ wá ń ṣe transplant tí wọ́n is stone ni, so fífọ̀ ni tọ̀dọ̀ wọn, kì í ṣe transplant.
Tó adúpẹ́ pọ̀ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olùgbọ́ àti ẹ̀yin tẹ̀ ń wò wá. Àmọ̀rírì ìfẹ́ tẹ̀ ní síkànnì Yorùbá Gidi TV àti ìgbàgbọ́ tẹ̀ ń ní nínú wa.
Yes, sir.
Gbogbo bó bá ti ń lọ, á tún máa jẹ́ ẹ gbọ́. A mọ̀ pé ẹ̀rí ayọ̀lẹ́ mọ̀ ní láṣẹ Ọlọ́run. Ẹ bá ń dákọ̀ yín lẹ́kùnrẹ́rẹ́ àti iléeṣẹ́ yín pẹ̀lú fóònù nọ́mbà táwọn èèyàn máa pè yín sí.
Ẹ ṣe. Adésínà Òkìkíọlá Àròlé Owó lórúkọ mi. Mo jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ní rédíò Ọ̀mọ̀wé Yínká Ayéfẹ́lẹ́ Joel nìbàdàn.
Fresh FM.
Fresh FM, bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ tún jẹ́ onímọ̀ nípa bá a ti lo ewé àti egbò fún ìwòsàn ara. Àwọn nọ́mbà tẹ́ lè pè wá sí, WhatsApp preferably, torí gbà mí a lè má sí around. Irú ọ̀la ń sìn, mo fẹ́ lọ gbéṣẹ́ fẹ́ nìkan ní Ghana. Kì í ṣe pé a lè send ẹ̀, ṣùgbọ́n tá a bá send ẹ̀, wọ́n lè dá ṣe fúnra wọn, so I have to be there. So tí n bá wà ń bẹ̀ lọ́la ń sìn, tí ẹlòmíì pè mí tí n bá rí gbé, wọ́n lè rò pé mo ignore. But WhatsApp, tí n bá tiẹ̀ reply lójú ẹsẹ̀, anytime tí n bá wọlé síbẹ̀, màá bá, màá dẹ̀ respond. +2349071459342, +2349071459342. Nọ́mbà tó já sí ọ̀dọ̀ wa nìyẹn. Dandan dẹ̀ kọ́ ní kéèyàn ṣẹ̀dọ̀ ọ́fíìsì wa kó tó lè ra ọjà. À ń ṣe delivery across the world. Ẹ kàn sọ ní tẹ́ ẹ bá fẹ́, ẹ sanwó yín, tó bá ti ready, ẹ gba ọjà yín. Kò sí ká lọ kábọ̀ mbẹ́. Abẹ́rẹ́ tó lókun dì ní wa.
Ẹ ṣeun púpọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Títí ìgbà míì tá a máa pàdé, eré àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn títí ọjọ́ ayé àwa gbogbo, láé àti láéláé. Àmín.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹjọba tá a gbà, ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa Yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.